Ìgbéyàwó kan mà ti dàrú lójijì nípa ọmọ tí Ọlọ́run jogún fún wọn. Lẹ́yìn ìgbà tí wọ́n bí ọmọ yìí tán, ńlọmọ yìí wọ́n bẹ̀rẹ̀ sí í yọwọ́ kọ́wọ́ o. Ní bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí í dààmú káàkiri láti ṣètọ́jú ọmọ yìí. Nígbà tó pẹ́ ní bàbá rẹ̀ wá kọ̀ jálẹ̀ o. Ó lóun ò lè tọ́jú ọmọ tí ò ṣe déédéé mọ́ o, wípé òun ti náwó, òun ti nára. Lẹ́yìn òrẹ́yìn, ẹ wá gbọ́ ohun tó fa bìkọ́ sí o tí bàbá ọmọ fi kọ̀ jálẹ̀ wípé òun ò mà ní tọ́jú ọmọ yìí mọ́, wípé ogun yìí láti ilé ìyàwó òun ló ti wá, wípé tó bá jẹ́ pé òun mọ̀ nígbà tóun ti gbọ́ ogun lára orúkọ ìyàwó òun, ìgbà yẹn ló mà ti yẹ kóun ti ferege, kóun má dúró dogun. Òun ti wá dúró dogun o. Ogun yìí, òun ò mà lè dánìkan ja ogun yìí mọ́ o. Òun lòun fi bẹ́sẹ̀ òun sọ̀rọ̀ tóun fi sálọ o, tóun fi yọ̀ǹda ọmọ tó jẹ́ pé ó ní bìkọ́ sí lára fún ìyàwó òun nìkan. Ìyàwó náà wá mẹ́nu lọ́rọ̀ o, ló wá bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ wípé, "Ọkọ mi, ẹ má mà gbẹ́ ohun tí ń sọ, òpùrọ́ ayé òun ọ̀run mà ní, kò mà lóòótọ́ kankan. In tó mà ṣe tó fi di pé ọmọ òun ò fi gbádùn mà rèé o. Òun ò mà gbógun kankan wá láti ilé bàbá òun àti ilé ìyá òun. Gbogbo ẹ̀yin lọ́kọ láya, ẹ mà wá fi ìkàlẹ̀ sí kẹ́ wọ́n wo fọ́nrán tí mo fẹ́ fi ṣọwọ́ sórí ìkànnì yìí. Nǹkan máa pọ̀ níbẹ̀ tó máa kọ́ gbogbo ìdílé lọ́gbọ̀n, àní gbogbo ìdílé tó máa fẹ́ ayọ̀ fún ara rẹ̀ àti tó fẹ́ ayọ̀ fún ọjọ́ ọ̀la rẹ̀. Ẹ mà tètè wá wo fídíò yìí. Gbogbo ẹ̀kọ́ ayé òun ọ̀run tá a lè fi kọ́gbọ́n láti tò ìdílé wa dáadáa, ìní mà ń bẹ nínú fọ́nrán yìí. Ẹ mà tètè fìkàlẹ̀ sí kẹ́ ẹ wò tán. Tẹ́ ẹ bá tó wá wò tán, gbogbo ìdílé tẹ́ ẹ bá mọ̀ èkó ń bá rú ogun báyìí pàdé, ẹ mà tètè fi ṣọwọ́ sí wọn káwọn náà bá lè rí fi kọ́gbọ́n o. Àní nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ mà jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n o, ká bàa lè gbọ́n. Àgbà tó sì jì sí kòtò, ó kọ́ àwọn tó kù rẹ̀ lọ́gbọ́n mà ní. Ẹ mà tètè wá wọn fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí ká bá lè rí ẹ̀kọ́ kan mú jáde ńbẹ̀ o. Nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́yìn náà rí ẹ̀kọ́ tí yín mú jáde ńbẹ̀.
Nígbà tí èmi àti wọn tá a pàdé, tá a fẹ́ fẹ́ra, ní ṣókí kó má bàa jẹ́ gúngùn.
Ó yà mí lẹ́nu pé o tún mú lọ bí ẹ ti pàdé sọ́ọ̀sọ̀ gbogbo gbádùn tẹ́ ẹ ṣe náà ó ìbálòpọ̀ alákọ̀ọ́kọ́ náà ọ̀sà sọ lálẹ́ yìí.
So ara gbogbo
Nígbà tí lọ mú gbígbẹ́ gbígbẹ́ ti pàdé, mo ní o ṣe sókí, tó o bá tún ní ṣe sókí ńkọ́?
So a sá bí ọmọ yẹn fúnra wa. Ọmọ yẹn, ó ṣáàdì wípé ọmọ yẹn ò lè dá nǹkan kan ṣe.
Ọmọ àkọ́bí.
Ọmọ àkọ́bí tí mo bí fún un. Wàhálà yẹn pọ̀ náà ni kó tó di pọ́ lọ́n sá padà bá wa ṣe tá a sáfù padà rọ́mọ yẹn bí. So nígbà tí mo wá bí ọmọ yẹn, ọmọ yẹn ò jóṣù 3 lọ tí mo fi kúrò níbẹ̀. Kó sì tó dìgbà yẹn, nínú oyún ọmọ yẹn, ọmọ tá a wà ló 4 months ọmọ yẹn, èmi àti ẹ̀ jàjà kan nígbà yẹn. Ó wáá fi ọmọ yẹn gégùn nínú oyún, ìjà tí ò tó nǹkan. Ó ní mi ìfẹ́ ráwọn ọmọ ẹ̀. Mo ní kí ni mi ìfẹ́ ráwọn ọmọ ẹ̀ ṣíṣe, mi mọ̀ pé ó ti níyàwó ká tó ṣe ìyàwó ni. So ó ṣàfọmọ yẹn ṣépè nígbà yẹn pé èmi tí mi ń wúlò, ọmọ inú ẹ̀ náà ò lè wúlò. Ah, mo sá, ó sá bà mí nú jẹ́. Kódà mo pọ ọmọ ẹ̀ gbà yẹn pé wọn náà wo nǹkan tí daddy ẹ̀ ń ṣe sódà. So kó má bàa jẹ́ ọ̀rọ̀ tó gùn, ìyẹn lọ bẹ́ẹ̀.
Ìwà wo lẹ́wù tí wọ́n fi sọ ọ̀rọ̀ yẹn?
Ọjọ́ tí ò bí wàhálà náà láwulẹ̀ mọ́ látìgbà tá a ti wà, kò sí dùnnú kankan látàárọ̀ dalẹ́.
Nígbà ẹ ti fẹ́ra yín, wàhálà lẹ́jọ́ máa ń fà.
Wàhálà ni, tí èsè wàhálà kékeré o.
Ọdún mẹ́rin la fi fẹ́ra yín?
Ọdún 4 la fi fẹ́ra.
So ọdún 4, ọdún 4 wàhálà ni.
Wàhálà ni, kò sí dùnnú kan. Mo dẹ̀ jẹ́ kó yé wọn wípé ó dà pé bá a ṣe wòrìn àjò, Ọlọ́run kádàrá wa pọ̀, torí wàhálà pọ̀. Ó kàn ní ẹni pé kí n gé kúrú.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ẹ̀ ní ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ gan.
Bó o lẹ ṣe pàdé gan?
Ẹ̀hẹ̀, so ní yídí Agugu branch ni meeting tèmi náà ń ṣe, tailor ni mí, mo dẹ̀ wà ń bẹ́, ọmọge ni mí. So nígbà yẹn, ìyàwó wọn, wọ́n tí wọ́n fẹ́, ó ṣaláìsí. Ó ńgbà tá a sáwà wà nù meeting, ó Ibẹ̀ náà ti láwọn fẹ́ fẹ́ mi.
Ibi meeting náà lẹ ti pàdé. Tí mo Tí mo fẹ́ fàyọ náà nù.
So ńgbà tá a sà ní àwọn fẹ́ fẹ́ mi, tiẹ̀ tí lèmi ò fẹ́ wọn.
Ó tiẹ̀ ti dá àmú tí mo bí ẹ ti pàdé.
Meeting náà ni. So ngbò sá di pé wọ́n láwọn ò fẹ́ mi, mo sá yìn sá mọ̀ nǹkan sá padà fẹ́ra.
Ó tún dá mi padà bẹ́ẹ̀. Mo ṣe ń kọ́ tiẹ̀ ló mo ṣe ń kọ́ lọ́n parẹ́.
So asá padà pàdé. So látìgbà tá a sá ti fẹ́ra, ní ṣókí, wàhálà yìí la sá mọ́ ń.
Lẹ́yìn ọ̀rọ̀ ọmọ yín tó rí bó ṣe rí ìtò níwọ̀n bọ́ tọ́jú, àbí?
So wàhálà wa pọ̀ gan lẹ́yìn ìgbà tí ọmọ yẹn. So bá a ṣe ń lọ sí usage, tí mò ń lọ sí usage, bá a ṣe ń pè wọ́n, mo lọ sọ́dọ̀ àwọn family wọn, wọn turn up. Àwọn ẹbí wọn náà bá wọn sọ̀rọ̀, wọn turn up. Kàkà kan turn up, èpè àti èébú ni wọ́n fi ránṣẹ́ sáwọn tó bí mi. So lẹ́nu ọjọ́ 3 tó wá tiẹ̀ wá dùn mí bẹ́ẹ̀ ni mo ti ṣe wàhálà ṣe wàhálà. Pure water mò ń kiri inú ọjà Bódìjà.
Ìjọ́ tí n bá rí pure water kiri, màá ṣalábàárù lórí ọmọ yìí. Mo ti ta irinṣẹ́ mi mẹ́rin, mẹ́ta ni mo ní tí mo kó dọ́dọ̀ wọn. Mo ti ta ẹyọ kan, ẹyọ kan tó kù gan báyìí, wọ́n ti fún mi 20,000, wọ́n ló kù 20 tán fi wá gbẹ́yọ kan tó kù nítorí ọmọ yìí usage.
Ọmọ ń dà?
Ó nu lọ́dọ̀ mọ́mì mi nìyẹn.
Ẹ já rọ̀ mọ́.
So wàhálà sì ti wá pọ̀. So wọ́n wá ní pé gbogbo ibi tá à ń dé, wọ́n ní pé kò ṣe pé bọ́lọ̀ ń ṣe dà nìyẹn.
Ẹgbẹ́ lọ́dọ̀ wọn bẹ̀.
Wọ́n ní pé bọ́lá ń ṣe dà nìyẹn, pé ká tọ́jú ẹ̀, pé ká wá school fún wípé nínú gbìyànjú tó máa ń ṣe àwọn ìgbìyànjú kọ̀ọ̀kan tó bá ti jókòó, wípé ká ṣe gbìyànjú. Mo sì ti ṣe wàhálà ṣe wàhálà, ẹ̀mí mi ti fẹ́ bọ́. So lílọ lẹ́nu ijọ́ mẹ́ta, ìmọ̀mì mi wá lọ sí meeting wọn. Wọ́n wá dé meeting wọn, wọ́n wá débẹ̀, ó wá láti Ó jókòó, tí ń jókòó báyìí.
Kò jókòó? Kò rìn.
Kò rìn o. So ó wá fi mọ́mì mi Kò sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Ó wá ń kàn sí àwọn nǹkan kọ̀ọ̀kan tí ó lè pe grandma nǹkan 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 báwọn. So ó wá ti wá, ó wá lọ, mọ́mì mi wá lọ sí meeting wọn. Wọ́n ní pé tó bá pé ikú ọmọ yìí láwọn bá fẹ́ kú ikú mi, àwọn ready. Wọ́n sá lọ, wọ́n ti kọ́kọ́ ṣubú ń jọ wọn lọ, wọ́n tún wá padà lọ lọ́lẹ́ẹ̀kejì. Wọ́n wá débẹ̀, ó wá ń fi mọ́mì mi ṣẹ̀sín, ó ń ṣépè burúkú burúkú ní sẹ́fún pé ẹ̀yìn yóò fò ẹ̀yìn yàrá dáadáa, kò sẹ́mọ́ fi hàn ṣépè náà dáadáa láìmọye ìgbà. So musafi wá wá pé kí Alhaji Oríyọmí àti gbogbo ọmọ Nàìjíríà pé kán gbà mí tí ó bá wà níbẹ̀ tó fi di pé ìbá sátì ẹ̀jọ́ bí ọmọ yìí ni pé káwọn náà tiẹ̀ kán jẹ́ ká mọ bá ṣe gbọ́ ọmọ yìí lọ sí school, kébì ó kájọ mọ́ ń ṣègbìyànjú rẹ̀. Wàhálà usage ẹnu ọjọ́ mẹ́ta yìí, lẹ́yìn ìjọ Friday, ìjọ Tuesday tó lọ yìí, ₦15,000 ńlá tún san nínú owó kínní alápá tí wọ́n ní àsan.
Ṣé wọ́n ní tẹ́ ẹ bá tọ́jú ẹ̀ usage pé yóò
Wọ́n ní yóò ṣe nǹkan sọ usage nìyẹn. Wọ́n níbi tá a bá ti bà sí pé tá a bá ti lè náwó. Mo dẹ̀ ń gbìyànjú, wàhálà tí wàá fẹ́ pa nítorí pé mi gan ti fẹ́ mọ apá mi tí n bá nígbà míì báyìí yóò kàn sá gan ni.
It's alright. Gbogbo ń tọ́ sọ náà ni pé bẹ́ẹ̀ ti jọ tọ́jú ọmọ yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Mr. Rahman, ẹ káàbọ̀.
Ẹ káalẹ́ sà.
Yes sir.
Ẹ sà.
Ẹ ti gbọ́ ń tọ́ sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀yà.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà àti káàkiri àgbáláyé. Àwọn ọ̀gá alọ́gà nídìí iṣẹ́ aránṣọ, wọ́n dẹ̀ fẹ̀sùn kàn mí, màá fẹ́ kọ́ clear rẹ̀. Láti 2020 láti wà lágídígbò, láti sálísílẹ̀ láti ń wá 2020. Kò dẹ̀ sígbà tí wọ́n pè mí tí mi ò kí ń dáhùn.
Ah, kò lè jẹ́ 2020 o.
2020 ní Ọdún kẹrin rèé.
ni.
2021 ládàgídígbò lẹ̀.
No, a ti ń wá sí sálísílẹ̀ làwọn gbà yẹn.
Ok, sálísílẹ̀ lẹ̀ wọ́n gbà yẹn. Ètò ìgbìyànjú dàgbà ju iléeṣẹ́ rédíò yìí lọ.
Bẹ́ẹ̀ ni.
Case yìí ó dàgbà ju iléeṣẹ́ rédíò yìí lọ nìyẹn.
Àwọn
Ó dà pé recently tán dá iléeṣẹ́ ilẹ̀ náà ni.
Rárá o.
Abẹ̀rẹ̀ ètò yẹn.
Àgídìgbò ẹ̀yìn kínní la ti kọ́kọ́ lọ, sálísílẹ̀ la wà. Òun rèé, ẹ jẹ́ n fi Fọ́ọ̀mù yẹn.
Ẹ jẹ́ n wo fọ́ọ̀mù yẹn. Torí pé March 3rd March 2020, March 2021 ó ní adáléṣẹ́ rédíò ní iléeṣẹ́ rédíò ìbẹ̀rẹ̀ ṣẹ́.
Láti bẹ̀rẹ̀ iléeṣẹ́ yìí.
Mò ń bọ̀, yóò ní bó ṣe jẹ́ ńgbà tí èsì pé gba iléeṣẹ́ rédíò ìbẹ̀rẹ̀ lè tó bẹ̀rẹ̀. 2023 mọ̀mọ́ rí ń bi eléyìí.
Sísàlẹ̀.
2020 ní o, appointment date 18/6/2020.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ dá iléeṣẹ́ rédíò ilẹ̀ ni.
Ah, kì í dá iṣẹ́ rédíò yìí èdè 2020, a sì wà ní 32 FM. Mo wà lọ́dọ̀ but àwa náà là ń rọ̀nù ẹ̀ ń gbà yẹn. Sárísílẹ̀ náà la sì ti ń pàdé, ṣùgbọ́n tá a bá pàdé sárísílẹ̀, iléeṣẹ́ rédíò míì là máa gbé tó lọ́ngbà náà ká tó délé ilẹ̀. So ẹ gẹ́tẹ̀ torí pé fọ́ọ̀mù yìí yẹn 2020 ni.
So ní time yẹn láti ń pè mí, kò sígbà tán pè mí tí mi ò kì í wá. Kódà tó bá rẹra màá wá. Ètò wa yà mí lẹ́nu tí mo fẹ́ clear ni pé nígbà ó di ìjẹ́ẹ̀dógún, Wednesday ìjẹ́ẹ̀dógún, mo ṣe délé, mo sá gbọ́ orúkọ mi ní orí rédíò láì gba kọ́, láì gba lẹ́tà. Àwọn ọ̀gá wa ń bú mi pé àwọn jẹ́rìí àgídìgbò wọn yìí tán ọkọ̀ lọ́ràn sí tán bá pè tí ọba yọjú náà máa ṣàdédé dákọ̀ ẹ̀ lórí rédíò.
Lágbára Ọlọ́run.
Mo wá ní mi ò gbà kọ́, mi ì sì gba lẹ́tà kankan, àmọ́ 2020 láti wà ń bí.
Tọ́, ẹ ṣeun.
So ẹ wá sọ fún mi lálẹ́ ẹjọ́ yẹ tẹ́ ẹ pè mí yẹ pé kí n wá ní Thursday láago 10. Mo dẹ̀ débì láago 10, mo lọ láago 6 àrọ̀lẹ́. Nígbà ó di 2 o'clock ní Àkúrú, wọ́n wá yọjú sí àǹtà. Nígbà wọn dé ta, wọ́n ní program wa ti wọrí rédíò pé so pé ká máa lọ orí rédíò láwọn Friday rẹ̀. So ńgbà fẹ́ máa lọ ní àǹtí Yínká secretary náà sọ fún wa wípé a lè lọ, a gbọ́dọ̀ rí Alhaji Ìdòwú Mọ́gàjì ká tó lọ.
Ìyẹn ló wá mú mi dìrọ̀lẹ́. Nígbà wá dìrọ̀lẹ́, mo wá gba nọ́mbà tí Yínká yẹ. Nígbà mo gba nọ́mbà tí Yínká yẹ, mo wá lọ ń rọ̀lẹ́. Nígbà òdìjọ́ Friday, mo wá pè wọ́n, wọ́n wá la ní program ní alẹ́ Friday pé kí n wá. So mo dẹ̀ débí ní 7:30 lálẹ́ Friday yẹ. Ọyẹ ìjọ yẹ ga, èmi àti former chairman mi ní Yídí Agugu branch làjọ wá. So program yẹ ọ̀kan àti tí 12 kọjá. Ìta lásán. So wọ́n sì kì gan-an náà ò jẹ́ kí wọ́n wá Lénìí.
lẹ́nu.
So
Mo apologize lọ́wọ́ ẹ̀yin àtàwọn náà. Mo apologize torí pé wọ́n sọ fún mi pé ẹ wá, pé kọ̀ọ̀kan yín ni ẹ fi lọ. Mo really apologize on that. Number one nìyẹn. Number two, nǹkan méjì ni mo jẹ́ adákọ̀ èèyàn. Tẹ́ ẹ̀ bá tún ti wá jìn sí kankan nu méjèèjì, ìtún wá apologize lórí yẹn náà.
Yes sir.
So tẹ̀mí lè apologize lọ́wọ́ tẹ̀yìn, èmi náà wàá kan àwọn ọmọ mi ń kónú lé pé kí ló dé tẹ́ ẹ jẹ́ kí n ṣe public apology.
Yes sir.
Now, nǹkan àkọ́kọ́ tí mo jẹ́ àdàkọ èèyàn ni pé tá a bá pé èèyàn tó jẹ́ kọ̀lọ̀ràn sí tí ò wá, tá a ju gbogbo ọ̀nà tó fi lè wá ká yanjú ẹ̀ tí ò wá, number one nìyẹn. Number two ni pé tá a bá pé èèyàn, tá a wá jọ fẹnu kò síbi nǹkan kan, ní tá a wá fẹnu kò sí yẹn tó jáde ń bí tán tí ò ṣe mọ́, tí ẹni tí ó mọ́rọ̀ ẹ̀ wá tó sì tún sọ́fà náà, ó ṣe ń sọ́fà kó tó mọ́rọ̀ ẹ̀ wá, ìyẹn ni wàá máa fà á tá a fi máa tún ẹni yẹn pè nínú pípè bẹ́ẹ̀ yẹn, bí pé ó ní ajá ló ń gbó ni kágò tó ẹ̀ òun ti yẹn ni ẹ̀jẹ̀ gbé. Mo wá fẹ́ mọ̀, ṣé tí ẹ̀ bá jìn sọ́fìyàn alákọ̀ọ́kọ́ pé ẹ̀ wá rárá, tẹ́ ẹ bá wá níbi tí ẹ jọ fi ohùn kò sí lórí ìtọ́jú ọmọ yìí nígbà tẹ́ ẹ wá sáré sílé, sẹ́yìn tẹ̀lé?
Mo tẹ̀lé, mo tó ju bẹ́ẹ̀ lọ.
Ṣé wọ́n tẹ̀lé?
Ẹ ṣé gan ni sà, wọn ò tẹ̀lé nígbà tí.
Wọ́n ní wọn ò tẹ̀lé, simple.
Mo fẹ́ ṣàlàyé àwọn
Bọ́bó ṣe ọ̀rá dáhùn. Ó yá, ṣàlàyé àárín.
Ẹ̀hẹ́. So ní nígbà tó wá di ọdún tó lọ, wọn a tún wá padà wá sí Àgídìgbò ń bí báyìí. Wọn a wá rí, a padà sí Sálínsílé. Èmi ni mo lọ sí Sálínsílé. A wá rí àáfà Ayédè. Àáfà Ayédè wá pé wọ́n wá pé àwọn ìgbìmọ̀ tó kù, a wá jókòó, wọ́n wá bá wa sọ̀rọ̀ wípé kán turn up lórí ọmọ yìí, pé kán tọ́jú ẹ̀, pé nígbà tí wọ́n ní ká tá a lọ sí Sálínsílé ní àkọ́kọ́, wọ́n ní kán lọ tọ́jú ọmọ yìí. A lọ sí ọ̀dọ̀ àáfàá kan ní Agúgù, wọ́n mú mi lọ síbẹ̀. A wá débẹ̀, àáfàá yẹn àjọ sọ anything, àwọn àtiwọn náà wọ́n jọ sọ̀rọ̀ mọ́, wọ́n sà ti rí ọmọ. Later wọ́n wá pè mí, wọ́n làáfàá yẹn fẹ́ gba ₦15,000. Mo ní Ọlọ́run bòyìn ní àṣírí pé wàhálà náà ni èmi náà mo kúkú ń bá kí.
Pàápàá.
So wọ́n wá àáfàá yẹn, nígbà tí mi wá rí kó pè mí pé àwọn ti lọ ṣe nǹkan kan tiẹ̀ gbé fún mi, mo wá ń pè wọ́n pè wọ́n. Later náà wọ́n sọ fún mi pé àwọn ti san 10,000, owó yẹn kù ₦5,000, pé tẹ́mi náà bá lè wá 5,000 yẹn wá. Mo níbo ni kí n ti rí? Mo sá sọ báyìí, ẹ̀mí mi wá ń sọ pé mo mọrú ẹni tí Ramon jẹ́ o. Mọ́mì mi, ẹ jẹ́ kí n dìde kí n lọ sọ́dọ̀ àfà yẹn. Mo wá lọ sọ́dọ̀ àfà yẹn, mo dọ́dọ̀ àfà yẹn. Àfà yẹn láti mọ̀ sọ fún mi pé látijọ́ tá a ti kúrò wípé àwọn ò rí ẹni ẹni tá a jọ wá mọ́. Mo ní Wọn ò dẹ̀ san owó.
Wọ́n sì fún owó náà.
Mo ní sẹ́ wọn ò san 10,000? Wọ́n làwọn, wọ́n ní wọn ò san 10,000 kankan o. Mo ní à, so mo sẹ̀ tí ń pè wọ́n wípé ẹ ẹni.
Ó tó, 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 ó tó. Ṣé ẹ rí gbogbo àkókò tí mò ń dọ́gbọ́n ṣe yìí, ètò Ṣakí gbọ́dọ̀ wáyé lálẹ́ yìí.
Yóò wáyé lágbára Ọlọ́run.
Àwọn èèyàn tó wá láti Ṣakí Ògùn gbọ́dọ̀ lọ láì jẹ́ pé àyànjú ọ̀rọ̀ Ṣakí lálẹ́ yìí. Ṣakí ọ̀sẹ̀ o, Ṣakí ọ̀daràn o, torí pé bí wọ́n ti wá ńlọ́jà yan bẹ́ẹ̀ ẹ̀yìn ọlẹ́ẹ̀tẹ̀lé.
Mo tẹ̀lé ṣá, kódà bó tó tẹ̀lé jù bẹ́ẹ̀ lọ, torí àkókò tí ò sí tẹ́ mo tẹ̀ máa ń tẹ̀lé iléeṣẹ́ yìí káàkiri lọ jẹ́ pé ṣe rí ọ̀rọ̀ ẹ̀, ó yà mí lẹ́nu. Nígbà tó dé bíbáyìí, ó ń pè mí ní ọkọ ẹ̀, bàbá ọmọ ló yẹ kó pè mí. Torí 2021 lọ́lọ́ bímọ fẹ́ lòmíì, so ń gbò dé padà ní 2023 ló tó dé sílé ayé mi. So yẹ bẹ́ẹ̀ yẹ ṣé wàá rí Aláàjì.
Sá.
Mo fàkókò yìí ṣàdúrà fún gbogbo ọmọ Nàìjíríà pátápátá yányán àti àgbálá yìí, gbogbo àwọn abiyamọ, pé wọn à ní síyàn, wọn à sì ní gbógun ológun.
Àmín.
Níjọ́ tó wá bíbà yìí tó dárúkọ, òpùrọ́ ni. Gbogbo ẹ̀ ń bá parọ́ ń bì lálẹ́ kò ní kíje.
Ah, ẹ mọ̀ sí pé.
Ẹ̀ ń bọ́ mọ̀ pé rédíò yìí ti rẹ̀ fẹ́lẹ́. àmọ́ àwọn ogunlọ́gọ̀ àgbààgbà láàyè náà ń gbọ́ wa.
Ẹ, kì í gbé pé. Ẹ mọ̀ sí pé òfin iléeṣẹ́ rédíò
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo rìfáàsì ẹ̀. Níjọ́ tó wá bí òní Bàṣírù Ọmọlára lòun, Kì í ṣe Bàṣírù Ọmọlára ló kọ ẹ̀ ń gbọ́ rí. Sàbítíkẹ́ẹ̀tì wedding tán fún mi rè tó fàyà kó tó lọ. Abidogun náà kọ́nu sàbítíkẹ́ẹ̀tì fún mi. Àṣé mo débi ogun lóòótọ́. Òun gan ó ní àkọ́bí mọ́mí ẹ̀ ní Sàràfà, àwọn òye okọ̀ ọmọ kúrò lábídogun. Ẹlẹ́ẹ̀kejì ní Ismaili tá ń pè lólóyè, òun yí okọ̀ rẹ̀ kúrò lábídogun. Nígbà mọ̀ mọ́ mọ́ yà sáò ní mọ̀ mọ́. Nígbà wa adijọ́ wedding tó fún mi sàbítíkẹ́ẹ̀tì náà bá fún mi sàbítíkẹ́ẹ̀tì Abidogun. Èmi á wò pé kí ni túmọ̀ Abidogun, kò ní mí ni. Àṣé mo kónú ogun lóòótọ́. Ó wá yà mí lẹ́nu alẹ́ ẹjọ́ mo gbúrò rẹ̀ bíi tí ń gbọ́ Abidogun nu ọkọ̀ tó mú wá, ntùgbó kọ́kọ́ rẹ̀ tí ó tún fẹ́.
Ṣé ẹ mú kọ́kọ́ rẹ̀ ni?
Èmi wò pé ó kọ ọkọ tí ọba fẹ́ ló yẹ kí.
Ó kọ wo lẹ gbọ́njọ yẹn?
Bàṣírù mọ́ gbọ́.
Ẹ bóyá ọkọ tó fẹ́ ní jẹ́ Bàṣírù.
Àkíyèsí Bàṣírù. Inú ìwádìí tèmi náà ṣe, mo rí i pé ó kọ yẹn máa ń lò síra wọn gbà Abidogun tìyàn lójú ni.
Ẹ má ti àpẹ́ lórí ọkọ̀ o.
Ẹ máa gbọ́ sà, èyí tí mo wá fẹ́ fàyọ́ bí ó kọ rèé o. 2011 ni ìyàwó mi kú pẹ̀lú ọmọ mẹ́ta, láwọn ọmọ kéékèèké. So mo wá wò pé kí ló kù ń bò di twenty four No, ó sick ni.
Accident ni?
Nígbà wá di twenty fourteen Ọfọmọ, sorry, ọfọmọ mẹ́ta sílẹ̀ sáyé.
Ẹ pẹ̀lú ọmọ mẹ́ta, lẹ́ni tó fọmọ mẹ́ta lẹ̀.
Nígbà máa wò pé kí ló dé, mo bá ní mo fẹ́ fẹ́. Inú oyún inú mọ́mí, àwa gbìyànjú láti ṣe wedding. Níbi àti ń prepare wedding lọ́wọ́, ibẹ̀ ni oyún àkọ́kọ́ tó ní fún mi ló ti bàjẹ́. Máa wò pé kò ní mẹ́nì, ilé wọn lọ́wọ́ à ń gbà yẹ. Nígbà ó di abáṣe wedding, màmá yìí pè mí, wọ́n ní kí n má dojú tọmọ àwọn kó ti pẹ́ ńlẹ̀ o, pé gbogbo ntọ́ba tọ́ra àbúrò rẹ̀ tán bílé ọ̀ṣáájú ẹ̀ sí wedding. Nígbà mo dénú ẹbí yẹn tán, mo tó mọ̀ pé rìfáàsì Abidogun yẹn wà nú ẹbí wọn, torí wípé àbúrò mẹ́rin náà bí, àbúrò rẹ̀ àkọ́kọ́ tán bí last, òun lọ́kọ́ sí wedding. Èmi mo ṣe wedding pẹ̀lẹ́ ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta ló bímọ, ẹlẹ́ẹ̀kẹrin ló bímọ last. Màmá yìí wá pè mí pé ṣé mo rí wedding àbúrò rẹ o, bẹ́lẹ̀ ṣe pẹ́ tó mọ̀ jẹ́ o, mọ́ dojú ti gbogbo tí n bá kó wa. Mo ní ẹ fún mi ní nǹkan tí mo fẹ́ ṣe, torí àwọn ẹbí wọ́n dìde sí mi lórí pé bí mo ṣe lùsì ìyàwó mi pé wọ́n fẹ́ dojú tì mí. Wọ́n ní kí ni wọ́n fẹ́ gbà. Bàbá dẹ̀ sọ fún mi wípé àwọn ò ní nǹkan kan tí n bá ní kí n mú wá. Màmá yìí wá pè mí wípé kí n má dojú tọ́ mọ àwọn, kí n jẹ́ kẹ́rù rè òkun o. Wọ́n wá fi kún pé ẹran dúdú, pé wúrẹ́ dúdú. Mo wá ní mo ti gbọ́. Àwọn ẹbí wọ́n sì wọ́n gbìyànjú, wọ́n ti fẹ́ yàwó àkọ́kọ́ fún mi tó kú. Wọ́n fún kún lọ́wọ́, mo ra gbogbo nǹkan tí èèyàn fi ń ṣèyàwó, gbogbo fọ́tò wedding wa rè. Mo ṣèyàwó bóyá ṣe sọ bó ṣe yẹ. Ńgbò di ẹ̀yìn wedding, oyún àkọ́kọ́ ti bàjẹ́. Ńgbò di ẹ̀yìn wedding, ìyá ìbá pè mí, wọ́n ní mẹ́ran wá, ẹran dúdú. Mo bá bẹ̀ wọ́n, mo ní ẹ mọ̀ pé ìníyà ní bàbá, níbi agbára mi ká ni mo ṣe dé. Mo dẹ̀ bẹ̀ wọ́n dẹ̀ lọ. Lóṣù kẹfà tí mo ṣe wedding tán, inú police station Agúgù mo bára mi. Àwọn ọlọ́pàá Agúgù ní í ṣe case. Nígbà gbọ́n tán ṣe fún mi, mo ní à ń lè ṣe case oṣù 6 mo ṣe ìyàwó, gbogbo owó tí mo ní mo fi ṣe ìyàwó pẹ̀lú gbogbo tí mo ṣe. Kí ló sì jẹ́ ó dé mi police station Agúgù ni pé ètí mo ló ṣèyàwó lé ẹlẹ́ẹ̀kẹta lẹ́yìn ẹ̀ lẹ́kọ̀ọ́ náà ti lọ ṣèyàwó. Ńgbà òde kò ìjọ Thursday lọ fẹ́ lọ, mo ní ojú odi Friday ọ̀sàwàgìrì lọ Thursday. Ńgbà ọ̀sà lọ Èkó, àbúrò rẹ̀ tán bílé nọ́ọ̀sì ni. Ńgbà tí ń lọ, oyún inú ẹ̀ wọ́n ló tọ́jú ẹ̀, ó fún un lábẹ́rẹ́, ó tọ́jú ẹ̀. Ńgbà tí wọ́n sá máa tèkó bọ̀, oyún ti bàjẹ́, wọ́n rù lọ́lé wọn, wọ́n rù wálé ọ̀dọ̀ mi. Ńgbà òdìjọ́ kejì yìí, Monday tí ń rí, mo lọ bá àǹtí ẹ̀, àǹtí ẹ̀ ní pé kí n sápẹ̀gbẹ́, mo pẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ ẹ̀ ní pé bàbá. Mo lọ ọ̀dọ̀ bàbá, bàbá ní kí n padà wá. Mo tún pẹ̀gbọ́n, ẹ̀gbọ́n ní tún bàbá bìgì. Ńgbà mo sápè bàbá tí mo dé ọ̀dọ̀ bàbá, bàbá ní ó ti tán kí n máa lọ. Ńgbà òdi Wednesday rẹ̀, mo wá ń retí ìyàwó mi nulẹ̀. Ńgbà òdi Thursday, ìrìyàwó mi. Ńgbà òdi Friday ni wọ́n bá pè mí pé ìyàwó mi ń bẹ ní Adéọ̀yọ́. Mo ní ṣé ìyàwó mi l'accident ni ó fi dé Adéọ̀yọ́ ni? Mo sábìnú. Ńgbà òdi mo wá organize àwọn ẹ̀gbọ́n mi, wọ́n wá ní tó bá dàárọ̀ Friday pé a lọ sí Adéọ̀yọ́ tó wà. Mo wá ń retí, mo kírun àsùnbà tán, mo wá ń retí pé kí àwọn ẹ̀gbọ́n mi ó dé kí n join wọn ní Agúgù yànnà di òbí láti wọn lọ Adéọ̀yọ́. Kókókókó, mo gbọ́ ní ẹnu ọ̀nà, mo bá jáde sí wọn. Nígbà ń jáde sẹ́gbọ̀n, mo bá jáde sí Ismail ẹ̀gbẹ́ àti Sàràfà.
Wọ́n bá ní mo wá rán ọlọ́pàá lẹ́yìn, wọ́n bá ní you are under arrest, kí n máa bọ̀ làgúgù. Nígbà wọn sádò gúgù, wọ́n fi mí nú cell. Nígbà mo dé nú cell, nígbà ọ̀dà aago bíi 9, wọ́n mú mi bọ́ ta. Wọ́n ní kí ni mo ṣe? Wọ́n ní kí ló dé tí ń tọ́jú ìyàwó mi? Mo lé mi tọ́jú ìyàwó mi. Bó ṣe rìn, bó ṣe rìn, bó ṣe rìn rè torí àkókò. Làwọn ọlọ́pàá bá dojúkọ àwọn ẹgbẹ́ pé ẹ gbọ́, ṣé ọkùnrin yìí ṣé bó ṣe rìn rè? Ẹ̀yàn jẹ́ ó ṣèyàwó, ìyàwó ọ̀rẹ́ ẹ̀ mọ́ bá fi báàfù gbọ́n bọ̀ wá sílé ẹ̀, ẹ wá gbọ́n lọ lé yín, ó tún wá dádé Ọ̀yọ́, ẹ pè kọ̀ wá, ó sì ń bọ̀ bí ọ̀wá, ẹ wá tó ní pé ẹ wá fọlọ́pàá mú wọn. Ọlọ́pàá ní báyìí kí n bọ́ tanú cell. Ìjọ náà ń gbọ́ rí pé ọlọ́pàá Nàìjíríà ìgbowó béèlì. Wọ́n ní mọ́ ọ lọ lé wípé kí n mọ́ dàdí Ọ̀yọ́ òun, kí n mọ́ sì fẹ́ mọ́, pé kì í ṣe ìyàwó gidi. Wọn àgbowó béèlì lọ́ọ̀ mi, mo bá lọ lé. Àwọn ẹbí tán ṣèyàwó lóṣù kẹfà sígbà náà lápòmù àti Ìbàdàn, wọ́n bá sọ wọ́n jọ pé ìyàwó ò gbọ́dọ̀ dàrú. Wọ́n ní tààrà Ìbàdàn bá lè dá yanjú, káàrà Ìbàdàn, káàrà Àpòmọ̀ mọ́ bọ̀. Nígbà òdìjọ́ tó yanjú ọ̀rọ̀, mo pa fóònù, mo sáfárà Ìbàdàn, mo sáfárà Àpòmù, torí pé wọ́n ti kìlọ̀ fún mi lágúgù. Nígbà òdàlẹ́ ẹjọ́ náà, mo kàn rí tí ìyàwó yọjú gúbọ́ ni. Mo á wò pé ọlọ́pàá ti ní mọ́ fẹ́, ẹbí Àpòmù ní fẹ́, ẹbí Ìbàdàn ní fẹ́, bọ̀dà tó wá tán dààmú káàkiri, mo ti ṣẹ̀ wọ́n, mo sá accept ẹ̀ padà. Ìyẹn oyún ẹlẹ́ẹ̀kejì. Nígbà odò oyún ẹlẹ́ẹ̀kẹta, Nigeria Union of Tailor tó wà ń kéde lórí rédíò yìí ti yídí Agu branch, wọn náà wọ́n yọ mí lọ́fìn. Oyún oṣù kan àbọ̀ ló ní. Oyún yẹn jẹ́ wọ́n pè ní epitome. Ìjọ yọ lọ ṣọ́ọ̀bù, èmi náà lọ ṣọ́ọ̀bù. Bí mo ṣe, wọ́n bá pè mí pé mo bọ̀ pé ìyàwó mi wà lélẹ́kùrọ̀. Nígbà mo dé lẹ́kùrọ̀, mo sáfọ̀kadà gbé. Níbi mo bàjẹ́ ara dé, ọlọ́kadà ló bá ń gbé gòkè ilé wa. Nígbà òdìjọ́ kìíní tó dijọ́ kejì, làwọn obìnrin kan wá wò mí lé náà bá ní ìyàwó yìí, mo ní oyún rẹ̀ máa lè pé ẹlẹ́ẹ̀kẹta rè. Náà bá ní ọ̀rọ̀ rẹ̀ ò rí bẹ́ẹ̀, kí n máa gbé lọ Adé Ọ̀yọ́. Ṣé ẹ ló lọ? Wọ́n ní àwọn yà ń lówó mi náà sá lọ yáwó, ó jẹ́ bíi 26,000.
Ẹ ṣe jọ kẹ́ ṣàánú mi díẹ̀.
No sir, mo fẹ́ kẹ́ ọmọ Nàìjíríà, ọmọ inú ẹbí tí mo kó sí ni, torí ṣòro gan tí mo gbé wá bí kò papọ̀ mọ́ ibi tó ń gbà lọ. Tó bá ti ku ìṣẹ́jú 2 tí ẹ hun láàyè, ìtí ń ṣe mí gangan, mo fẹ́ sọ fọmọ Nàìjíríà káwọn àbí tó bá kù ìṣẹ́jú 7 fẹ́ stop mi pé ó tó, ìtí ń ṣe mí ọ̀pápọ̀ mọ́ tọ̀dọ̀ ẹ̀hún.
Ọ̀dà, mo fún yín ní ìṣẹ́jú 5 báyìí. Tó bá ti wá lo 3, màá wá sọ pé kù 2 tẹ́ fi sọ yẹn.
So bí a sá ṣe dé Adé Ọ̀yọ́, wọ́n ṣe test, wọ́n ṣe gbọ́n ṣàwo, wọ́n bá ní wọ́n á gba result. Nígbà mo gba result, Dr. Salamu Mrs lọ́ba ní ṣé wife yín ti bímọ rí? Mo ní ò bímọ rí. Ó bá dorí kodò, ó ní oyún tó níyẹ, ó ní tube méjì ló wà nù ẹ̀, ó ní ìkan wọn ó ge, ó ní kejì yóò mọ risk láti bí wọn ni pé tá a bá ti sọ operation ìtàn, ó ní ká mọ̀ ní form láì lọ sí test. Mo wá ní ní nǹkan kan, owó ti tán, ọ̀nà sì gbọ́dọ̀ sọ operation fún lálẹ́ lálẹ́. Mo ní owó tí mo kó wá ó ti tán. Èmi ò ti ń rádàbà káàkiri inú Adé Ọ̀yọ́ náà ti já mi sí pé kí n máa lọ sí minaret. 1,000 àtòkù lọ́ọ̀ mi, mo gbé dé minaret. Bí mo ṣe dé minaret báyìí tán, rí gbogbo fọ́ọ̀mù tí mo test tí mo ṣe, tíátà náà mú lọ. Nígbà mo dé tíátà, wọ́n ní bọ́ọ̀tà kí n máa bọ̀ wá sọ́fíìsì, wọ́n ní sáì 170,000 pẹ̀lú yóò oṣù kan àtààbọ̀. Mo á sẹ́yìn, mo á ní ẹ pa mi tẹ́lọ̀ mu sí kí mo ní asá nananana gbà ń kùsẹ́ lọ́rùn, wọ́n gba 120, kò sówó. Alẹ́ ẹjọ́ iná sọpẹ́sàn. Nígbà ó di mo ń lọ lé báyìí torí àwọn tí mo kó lẹ̀ ń lé tán níyà pé ń lọ wò wọ́n. Èmi ò tí ń lọ ní wọ́n pè mí pé ká tún rẹ̀ jẹ̀, mo tún yáwó. Ní ẹgbàá dẹ̀ wà ládìí Ọ̀yọ́ tá à ń sunkún, wọ́n pe bàbá rẹ̀ pé ọmọ rẹ̀ àtọkọ rẹ̀ wà ní Adé Ọ̀yọ́, wọ́n gbọ́dọ̀ sọ operation fún lónìí, kò gbọ́dọ̀ dọ̀la. Ibẹ̀ ni bàbá ti sọ pé ọmọ bó ń ṣe wà, ọmọ bó ń ṣe wà. Bàbá ò yọjú sí a. Nígbà ọ̀dà àárọ̀ ojú yẹ mọ́jú wọn tán sọ operation tán ní bàbá wa mi ọwọ́ ẹ̀wù ládìí Ọ̀yọ́. Nígbà wọn mi ní mínárẹ́ẹ̀tì, nígbà wọn mi ọwọ́ wò tán, bàbá lọ. Èmi dé ibẹ̀, mo sùn, mo lọ lé lọ́wọ́ àwọn ọmọ tó lọ skul. Nígbà mo dé tí mo ṣe gbogbo ẹ̀ tán, mo bá ṣe gbogbo ẹ̀ kò lé. Nígbà òdìjọ́ karùn-ún àbíjọ́ kẹfà ní màmá wa ìdí látìkò náà wá support mi pẹ̀lú ara wọn, support mi pẹ̀lú owó. Alihamudulilayi, ọlọ́ba ń gbé bùkátà rẹ̀. Mo pò nígbà wá pò láti tẹ̀lé mọ̀ràn tán fún wa ní Adé Ọ̀yọ́ pé oyún tí ó bá ní ọgbà risk. Wọ́n á pé tí n bá lè dànù tàbí tí n bá kọ̀, ṣé mo mọ condition tọmọ mi ó wà lọ́la, àbí tí n bá lọ fẹ́ lòmi, èèyàn máa gbà yẹn pẹ̀lú ṣòro ni. Mo á dúró tì í. Nígbà mo á dúró tì í tán, tó wá di Abasa lọ sí, mo wá gbọ́ pé Naomi Hospital lókè páàdì, mo gbọ́ pé tiẹ̀ ń rọjú láti ètò òbí mọ́.
Ìṣẹ́jú 2 yẹn ti tó báyìí o.
Now, kí n tó conclude ti bí yẹ, ọmọ tó wá bí ní ọ̀sẹ̀ àkọ́kọ́ tó lóyún, first month yẹ, à ń ní láti ọmọ nítorí oyún yẹ, owó Nàìjíríà ò tí ì da bàjẹ́ báyìí. ₦2,500 ní à ń san lọ́sọ̀ọ̀sẹ̀ fún treatment láti treat oyún yẹ tí ó fi pé 5 months. Ńgbò dé 5 months.
Wọn ẹ sọ wọn gbọ́n lé mọ́ sọ tiẹ̀ lọ.
Nígbà ó pé 5 months náà ni pé àwọn ta oyún yẹ. Nígbà wọn wá ta oyún yẹ, àwa tó continue treatment yẹ. Wọ́n wá sọ wọn pé tó bá di on the 9/3/2018 wípé ní ó bímọ, àrí symptoms ọmọ àbá àrí symptoms ọmọ. Wọ́n wá fún wa ní tá a fi ẹrù ọmọ. Nígbà wọn fún wa tán, ńgbọ̀ sádìjọ́ yẹ, àrí àsálọ ọbẹ̀ ọ̀sà bímọ. Ńgbà òbímọ tán, lórí gbogbo gbòkègbodò tá a ti ná, tá a ti lò, tá a ti ṣe gbogbo ẹ̀, hospital yẹ la ti ṣe níyìn ọmọ láì rí family kankan.
Ọmọ yẹn ni o.
Bẹ́ẹ̀ ni.
Bàbá.
Yes sir.
A ti gbọ́ bẹ́ẹ̀ ṣe fẹ́, a ti gbọ́ bẹ́ẹ̀ ṣe bímọ, a ti rí àwọn ìgbìyànjú yín gẹ́gẹ́ bí ọkọ rere sí ìyàwó rẹ̀. Ó kù tí bàbá rere sọ́mọ.
Ẹ wá máa gbọ́ sà, ṣe rí ìtọ́ wa pa mi láyà, mo fẹ́ wá sí orí ètò Alábàárò.
Alábàárò mi.
Mo fi àsìkò ìsàdúrà fún àfa Ayédè. Ogun tí ń jà mí pẹ̀lú ìdílé láti 2014, àfa Ayédè ló jẹ́ ń rí i, torí pé kò yé mi ní kí lóògùn kọ̀pọ̀ o.
Ọlọ́run ṣeun.
Wọ́n wá bẹ̀yìn aláàjì, gbogbo ẹ̀ ń bá gbé orí ibú débi ìgbégbàgbọ́ aráàlú wọn lórí ire náà máa gbé kúrò.
Ní agbára Ọlọ́run.
Aláàjì.
Sá.
Tó bá ku ọjọ́ 3 sí ọjọ́ 4 tí ọmọbìnrin yá ti mọ́mi ẹ̀ àti family ọ̀ yọjú sí mi, gbogbo ń tó ti set yọ dàrú ni. Kí wàá ló jẹ́ ń rí díẹ̀ ní kí n fẹ́ padà sí gbogbo bá a ṣe n tó ṣe pẹ̀lú ọ̀rọ̀ àfa àtọ́sọ lẹ́ẹ̀kan, ìyẹn wà ńlẹ̀, mo kọjá ẹ̀, kí n wá kọjá sí recently gan tó jẹ́ n rógun tí ń jà mí.
Mo fẹ́ mọ báyédé ṣe jẹ́ kẹ́ ẹ rógun tí ń jà yín o.
Ẹ ṣe. Nígbà ó di 2021, ọlá àlè ríra mọ́, ìyẹn lọ, n fẹ́ sọ́ńtọ́ níbi tá a ti pàdé tá a lè ríra mọ́, ọ̀rọ̀ pọ̀ nbẹ, mo gbàgbé ẹ̀. Nígbà wa tí ọwá lọ bímọ, ń gbò bímọ tán, tó wá di 2023, ọ̀wá dé, wọ́n bá pè mí lágídígbò pé kí n máa bọ̀. Mo bá dé, wọ́n ní àgídígbò ni máa bọ̀. Nígbà mo dé, I'm sorry, sálínsílẹ̀ náà ni wá. Mo bá àfa àyèdè, wọ́n wá sọ pé àròjọ bá a sì máa ròyìn. Nígbà àrò tán, wọ́n wá ní pé wọ́n wá fún wa ní àfa àsíndẹ pé ká lọ síbẹ̀. Nígbà àdọ́dọ̀ àfa àsíndẹ, àfa àsíndẹ ní pé ká mú 30,000 wá. Mo á bọ́ ta tó ẹ̀yà ọmọ, bó o ní 30,000, bó o ní a ṣe ṣe o. Ìyẹn jẹ́ gbà no cash, kò jẹ́ ń rí nàgbà náà. Ó ní òun ò ní nǹkan kan tó fi lẹ́nu 30,000 o. Mo ní ọ̀dà, kí á ní ká ṣe báyìí? Àwọn ní òsì nǹkan kan tá a ṣe, á padà ságídígbò ni. Mo ní ságídígbò ni ó fà á lówó ni. Ó ní òun ò lè sọ jù bá ń lọ pé ká padà ságídígbò. Mo ní ọ̀dà, máa lọ sí àgídìgbò. Lọ́ba lọ, ìbá rí i wípé tí wọ́n wà tún pè mí náà, bá pè mí pé kí n máa bọ̀ wá sí ẹ̀yìn, pé kọ́ máa lọ sí. Nígbà wọn sá pè mí, wọ́n sá pè mí wá sí àgídìgbò. Nígbà wọn á dá àgídìgbò, àfa àyédè wọ́n bá sọ wípé wọ́n bá ń sọ̀rọ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Mo rojọ́ fún ọmọ ní nígbà dé ọ̀dọ̀ asíndẹ o, ntọ́sọ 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 rẹ o. Wọ́n bá ní ntọ́sẹ̀lẹ̀ ní pé kí n àwọn ò lè expect pé kí n wá 30,000, pé kí n lọ gbà káǹtì ẹni yẹ, pé tí n bá ti gbà, bó ṣe 2,000, bó ṣe 1,000 ni mo rí, kí n máa send ẹ̀ sí. Ibi tí ogún ti wá dìde tí mo wá mọ tí ń ṣe mí gan rèé o. Bí n ṣe jáde léńjọ́ yẹ, mo fọlọ́n tó lẹ̀mí mi, mo fi búra, nǹkan kan ò mọ́ mi. Nígbà fi dé ojú ọ̀nà bíbà yìí, mo kẹ́ra débì ni. Nígbà máa débì, àfàyèdè wà ń bi mí léèrè pé Kí ló dé? Mo ní ìlé irú mi kọjá kí n máa pretend tàbí pé kíní mo wà mú mọ́ra. Wọ́n bá ń sọ fún mi pé nǹkan ń ṣe mí. Mo ní à, nǹkan ò ṣe mí tó pò ń lé nǹkan kan. Àfàṣẹ́dẹ wa sọ̀rọ̀ yẹ pé Àfàyédé wọ́n wá sọ̀rọ̀ pé kí n lọ máa san owó yẹn ní 1,000 sí 2,000 sínú àkáǹtì Ẹni yẹn.
Àfáà Ayédè. ẹni yẹn.
Mo wá accept pé ọ̀rọ̀ yìí, kódà tí n bá fẹ́ ṣe sàrà tàbí n bá nìkan ṣe, ọ̀rọ̀ gidi ni tó wọ̀ mí létí. Bí mo ṣe accept, èmi àti àjọ wọkọ̀ láti bíbà yìí dé Wo Road, mo fún ọ lówó. Nígbà ń fi bọ́ tanu mi kàn Wo Road, wọ́n gbé mi délé ni. Mo wá délé láàrin ọ̀sẹ̀ 2 ń lè jáde. Nígbà tó wá di ẹ̀yìn yẹ pé bó o la ṣe sọ̀rọ̀, ìkíní ń ṣẹlẹ̀, mo bá lọ́ba di ijọ́ yẹ, ìyá ọmọ mẹ́ta tí ìyàwó mi fi sílẹ̀ àná gidi, mo ní àárín wọ̀ dàrú bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Lọ́ba náà bá pè ìyá ń bá ìyá ìyàwó mi sá kú, àná mi yẹ kú. Wọ́n pe ìyá ò mọ̀ jẹun ọmọ pẹ̀lú wàhálà tán ṣe.
Kí ni mo ṣe fún yín?
Ó dà sá.
Ṣé ẹ lè sọ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ yín?
Ah, no, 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 pé láti lè understand mi.
Ẹ fìyà jẹ mí náà.
Ọ̀dà, ẹ má bínú, ẹ má bínú, Ọlọ́run ní fìyà jẹ yín. So ìgbà tí ń ṣàtúnrí immunity àgídìgbò yìí ló kọ́fà wọn rírí tí ń padà rí hàn lẹ́yìn ìjọ tí ìyá ìyàwó mi yẹ kú tí mo lọ bẹ̀, ìpadà wà tó ń padà wá, àjálù míì tó tún dé àárọ̀ ọjọ́ yẹ, November tá a lò tẹ́yìn ni, fóònù mi wọ́n mú lọ mọ́júmọ́. Gbogbo owó tó ń fi ṣe àjọ̀dún Tailors Day ó wà ní àkáǹtì Opay. Mo á wò pé bóun ò ti ní kówó lọ, mo ń lọ ṣe gbogbo ẹ̀. Ńgbà sáde sí meeting yídí agúgù, wọ́n ní ìyá ti dé. Nígbà ìyá ó dé báyìí, pẹ̀tẹ̀ náà gbọ́mọ jù sórí tébù níbi mo ti ń darí ìpàdé. Àwọn èèyàn pé lọ́mọ ọlọ́pàá mo nínú ọ̀rọ̀ tí wà lágídìgbò, ọ̀rọ̀ tó bá ti wà lágídìgbò, èèyàn gbọ́dọ̀ kọjá àyè ara rẹ̀. Wọ́n sá lọ. Gbígbọ́ tí ń tún wá gbọ́ lẹ́yìn ẹ̀ di bí mo ṣe ń sọ̀rọ̀ lálẹ́ yìí, ní ìjọ yẹn tó wá bà ń lẹ́rù gan tán yányán, àwọn yídì agúgù wá gbìyànjú láti dá owó fóònù fún mi pé gẹ́gẹ́ bí alága àwọn tí ń sakitiyan kan ra fóònù fún ẹ̀ ń tán dáwó fún, ó kówó jẹ kòkó kò fún lówó dalẹ̀ yìí o. Màá wò pé níbo ní ń gbèrú ilé ìgbà gbogbo àwọn nǹkan. Nígbà tí wọ́n tún wá gbé dé tí wọ́n wá bí látijọ́ mo ti ń wá bí, àwọn tí mò ń fún ní owó oúnjẹ, àwọn náà ń padà fún mi ní owó láti bí ọ̀sẹ̀ 2 tí mo ti ń wá bí.
Ok.
Yes, sir.
Ẹ tí ì sọ fún mi o.
Yes, sir.
Ní tí ayé dé sí tó jẹ́ tó fi tú àṣírí ogun tí ń jà yín.
Ìtí wọ́n ṣe ni wípé ọ̀rọ̀ tán bá mi sọ wípé kí n lọ mọ̀ wá, tán bá bu 30,000 fún mi, tán bá 4,000 fún mi, ń rí rí pé nǹkan tó tóbi ni. Wọ́n wá sọ fún mi pé bó ṣe 1,000, bó ṣe 2,000, kí n máa lọ fi sákàǹtì yẹ. Mo á rí i pé ọ̀rọ̀ tó yẹ tí ọmọlúàbí gangan gangan ni, mo wá accept.
Ogun wo ni wá ń jà yín?
Ogun tó wà ń jà mí ni pé ìwà rí 2,000, ìrì 1,000.
Ó ti dà. Kí ni ẹ gbìyànjú gan lórí ìyàwó yín gan?
Yes, sir.
Ẹ dẹ̀ ṣe wàhálà gan, ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, Abídógún ní fámìlì wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Lẹ fi júwe wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ fi pé ẹ̀yin méjèèjì lẹ́jọ́ lógun? Torí pé ìyàwó tí yín náà kú kó tó fẹ́ yín náà, ẹ sáà tí ìfẹ́ tí ìyàwó yín fi kú tó fi dọmọ mẹ́ta kéékèèké lẹ̀, ogun nìyún náà.
Bẹ́ẹ̀ ni sà.
Ogun pàdé ogun ló fi lẹ fi provide ọmọ yẹn. Ó ti wá di responsibilities ẹ̀yin méjèèjì láti tọ́jú ẹ̀.
Yes, sir.
Kí n là á ṣe lórí ọmọ yìí? Bàbá, bó ṣe wà yìí, ọmọ ọdún mélòó ni?
Tó bá di oṣù kẹta ọdún yìí ni ó pé ọmọ ọdún 6.
On the 10.
On the 10 of March ní ọ̀pọ̀ ọmọ ọdún 6.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyá rẹ̀ ò lè fi yan gàn báyìí, ẹ̀yin náà ò lè fi yan gàn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni Ọlọ́run bá ti fún nírú ọmọ báyìí, àdánwò lọ́lọ́run fún.
Yes, sir.
Èèwọ̀ ni láti sọ pé àdánwò rẹ̀ àdánwò ìyàwó ni, tàbí ká sọ pé àdánwò ọkọ ni. Àdánwò ẹ̀yin méjèèjì ni.
Ẹ sì mọ. Ok, mo gbọ́ yín, ẹ fẹ́ sọ̀rọ̀.
Ẹ ètí ẹ tí mo gé kúrú lẹ́ẹ̀kan, mo accept òkè òkú ló kú rè, bàbá ọmọ lọ́lọ́mọ. Nígbà tí ó dá gbèsè sí mi lọ́rùn tán, àjàrò àlàáfíà ló gbé ọmọ ìpò ní ọ̀dọ̀ mi. Lẹ́yìn ìgbà tó gbé kú ò tán, mo lọ wò nílé, mo máa ń lọ wò nílé wọn tó fi kópò sọ́ọ̀bù, tó fi kópò nílé mi mà. Lẹ́yìn ọdún kan tó gbé ọmọ yìí lọ.
Lẹ́yìn ọdún kan tó gbé lọ.
Lẹ́yìn ọdún kan tó gbé lọ, lọ́wọ́ á lọ sọ́dọ̀ àwọn family mi. Àwọn yẹn wá pè mí wípé kí n wá. Nígbà mo wá débẹ̀, ó wá ní láti máa sọ fún mi pé òun ti gbé lọ sọ́nà mẹ́ta, bóun ti ṣègbìyànjú pé usage ló ń wà báyìí. Wọ́n wá ń bi léèrè pé kí ni reason tí ò fi pè mí kó tó máa gbé lọ hospital tá a bí sí, professional hospital ni, kí ló dé tí ò pè mí kó gbé lọ síbẹ̀? Wọ́n wá ní pé kí n máa ràn lọ́wọ́, kí n máa fún un ní owó, pé n kò ti gbé lọ hospital lẹ́yìn mi yẹ.
Ta ló dárú ẹjọ́ bá wọn tí ó bẹ̀rù Ọlọ́run kẹ́ ẹ máa ràn lọ́wọ́?
Wọ́n ní máa fún, no, wọ́n ní máa fún un ní owó.
Ràn lọ́wọ́ ní ìfẹ́ gbà.
No, wọ́n ní máa fún un ní owó. Wọ́n ní máa fún un lówó. Ó ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló dá ṣe lẹ́yìn mi tó jẹ́ pé kò jẹ́ kí n mọ̀.
Ọmọ ọdún mélòó lọmọ yẹn gbà yẹn?
Ó ṣẹ̀ṣẹ̀ pé
Ọmọ oṣù 7, 7 months lọmọ mi wà. Nígbà tí 3 months ẹ̀, nígbà tí wàhálà pọ̀, ó kù ọjọ́ 4 tí ọmọ yóò pòṣù 3, ńlá ja ìjà kan, gbogbo àwọn ará kọ́lọ́kọ́.
Ẹ fẹ́ gbọ́ sọ́ọ̀rì mọ́. Gbogbo àkókò tẹ̀ ń lò, àsìkò àkókò àwọn tó wá láti Ṣakí ni.
Yes, sir. Nígbà tó nà mí, tó fẹ́ nà mí tí mo látẹnu step pẹ̀lú ọmọ ìlẹ́yìn ni mo fi sọ fọ́lọ́n pé kínní yìí ti wá tó gẹ́rẹ́ pẹ́ mi ti fẹ́ bọ́. Torí nínà oyún.
Ọmọ yẹn wà lọ́dún mélòó ń gbà yẹn?
Oṣù 3 àti ó kù ọjọ́ 3 tí èpo oṣù 3.
Ló fi kúrò lé rẹ̀.
Ni mo fi kúrò ńbẹ̀ ńgbà ọmọ yẹn wá pé 7 months.
It's alright. It's alright, ló fi gbé kúrò lé rẹ̀. Nígbà òpè 7 months kọ́.
Bẹ́ẹ̀ ni sà. Ni mo wá padà sọ́dọ̀ àwọn èèyàn rẹ̀ nígbà tí mo rí pọ́mọ yẹn ò lè dájókòó, tí mo sì ti lọ láwùmí padà. Tí mo wọ́n dẹ̀ ti kògùn fún mi, mo ti rà.
Ìgbà tó lọ Naomi dẹ̀dẹ̀ bí sí.
Ibẹ̀ náà ni.
Ìgbà tó dé Naomi nǹkan, kí náà ló ṣe é?
Wọ́n dókítà sọ fún wọn ní pé oògùn, pé àwọn kó oògùn, wọ́n dẹ̀ kó oògùn. Gbà tí mo wó oògùn yẹn lọ tá a lọ rẹ̀, oògùn yẹn jẹ́ 7,000 plus. Ibẹ̀ ni mo ti mọ̀ pé nǹkan ti ṣe mí.
It's alright. Nǹkan ṣe yín o, àti ọkọ àtìyàwó. Ẹni tó bá sọ pé nǹkan ò ṣe yín pẹ̀lú ọmọ yìí, ọ̀ ń tàn yín ni o. Ọmọ tẹ́ ń wò ńlẹ̀ yìí, irú wọn ò ṣe é pa o. Bẹ́ẹ̀yàn lọ, bẹ́ẹ̀yàn lòun ó gbénu lé ńgbọ̀ bá ṣe kíní kankan kó ṣe nǹkan kìí ṣe wọ́n títí tí ọba tó ní wọ́n fúnra rẹ̀ fi máa ṣe tó wù. Wọ́n á máa lẹ́mìí gígùn ju ẹ tí nǹkan ò ṣe lọ. Gbogbo tí wọ́n sì dá tí ó dà nílé ayé bó ṣe wà, Ọlọ́run ni. Ṣé wàá rí ọmọ tí mò ń wò ó, kìí ṣogun ìdílé ìyá o, kìí ṣogun ìdílé bàbá o, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ yìí méjèèjì ni o. Ṣé wàá já yín tán sà?
Yes, sir.
Ó lè jẹ́ pé àwọn ìnira tẹ́ ẹ lẹ́ǹ rí yẹn, ó lè jẹ́ pé nítorí ọwọ́ tẹ́ ẹ fi mú ọmọ yìí ni. Àwọn ọmọ kan lẹ́ fi ìyá rẹ̀ lẹ̀ lọ́sítà ń jò ní torí ẹ fẹ́ múra fún wọn pé wọ́n fẹ́ lọ skul ṣẹ́tìgẹ́tẹ̀, torí ó ń sọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ ọmọ sí nìyẹn. Ṣùgbọ́n ìfẹ́ ọmọ tẹ́ ẹ níyẹn kò hàn lára eléyìí pé ẹ nífẹ̀ẹ́ rẹ̀ bẹ́ẹ̀ nítorí bó ṣe wà tàbí torí ìwà àyà rẹ̀.
Torí bó ṣe wà kọ́, torí ìwà yẹ ni.
Torí ìwà àyà rẹ̀ ni. Thank you, thank you. Ṣé wàá rí ìwà àyà rẹ̀, òun kọ́ ló wá wù ú. Tí èèyàn bá bínú ẹlẹ́jọ́ rẹ̀, yóò jẹ̀bi, torí ẹlẹ́jọ́ rẹ̀ tí jọ ń rojọ́ níwájú ẹni tí ó dájọ́ wọn, ẹni ẹ ti ṣe tó dùn gan, inú wa ń bí pẹ̀lú ẹjọ́ tí ẹni tó ṣe tó dùn ń rò. Ìgbà tí ó sọ̀rọ̀ padà, tí ó fèsì, kàkà kó sọ ohun tó ṣẹlẹ̀, inú ti bí, ó bú ẹni tí ó dájọ́ mọ́ ẹjọ́ torí pé ó ti bínú ẹlẹ́jọ́ rẹ̀. Ọmọ ìwáyé tiẹ̀ ni, kádàrá Ọlọ́run ni. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi ṣàdánwò fẹ́ yìí méjèèjì ni. Ṣe é ráwọn ọmọ tẹ́ wá ń wò yìí, tó bá sa Amẹ́ríkà lẹ́ ti bí, ẹ value ẹ̀jà àwọn ètò ẹnu fẹsẹ̀ méjèèjì rìn lọ o. Tó bá ṣe London ní UK, United Kingdom, bó ṣe Dublin, bó ṣe Germany, ó tó fún yín gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́ ẹ bá ń tọ́jú ẹ̀ lọ, ìjọba ó tún máa sanwó fún yín pẹ̀ ń tọ́jú ẹ̀. Ṣùgbọ́n community wa orílẹ̀-èdè táwa wà yìí, ó jẹ́ orílẹ̀-èdè tá a ti ń ṣe àwọn nǹkan tó jẹ́ kí àánú ó jìnnà sí wa. Àwọn ìwà wa tá à ń wù ú ló ń lé àánú jìnnà. Gbogbo ń tó yẹ ká máa ṣe dáadáa sí là ń ṣàìdá sí. Bàbá fẹ́ wọ mọ́tò nísìn, ẹni tó mú gi lọ́wọ́ tí ò lẹ́sẹ̀, kàkàkà fún ní sùúrù kọ́kọ́kọ́ wọ mọ́tò á ti dànù ni. Ẹ wo àwọn ọ́fíìsì ńláńláńlá tí wọ́n ń kọ́, wọ́n ṣe staircase, wọn ò ní ṣe bí tí ẹni tí ò lẹ́sẹ̀ Tí ó gbà tí kẹ̀kẹ́ gòkè, are they not human being like us? Bàbá arúgbó á ti dànù, àpinjú débi pé bàbá ń bá arúgbó du mọ́tò, ìbá àmọ́ fẹsẹ̀ rìn lọ. Ayé ọ̀làánú mọ́ ní Nàìjíríà rárá. Gbogbo àwọn yẹn ní àwọn tó wà lẹ́yìn odi Nàìjíríà lókè òkun ní làwọn mọ́ pọ́nlé ní wọ́n fi ń ràánú Ọlọ́run. Kì í ṣe pé wọ́n sin lọ́run tó wa. Ẹni tí kò lè pa wákàtí kan jẹ inú wákàtí 5 ojúmọ́, bí bá ń sáré lọ mọ́ṣáláṣí, tọ́rẹ́ ń tọ́já kòtò arúgbó yọ ọmọ lójú ni ó lóun lọ sí lọ́hùn. Bọ́ bá rí arọ lójú ọ̀nà tí ń fìdí wọ́, tó bá di lọ́nà yóò tún tá ń pàdánù, ó sì lọ sí lọ́hùn. Gbogbo àwọn wàhálà tá a ní nì irú àwọn ọmọ yìí kìí ṣe tó tiẹ̀ bàbá àwọn olówó tí wọ́n lówó tí wọ́n lẹ́ẹ̀kan, tí irú ọmọ yìí ń bẹ nínú ilé tí wọ́n ti mọ́, tí wọ́n ti ń fún àwọn èèyàn kan lówó, wọ́n máa bá wọn tọ́jú ẹ̀, wàláì wọn ló ń kà. Tábà pé bọ́yá ẹ̀ lówó lọ́rọ̀ Ọlọ́run fi fún yín, tábà pé bọ́yá Ọlọ́run bínú sí yín ló fi fún yín, rárá, Ọlọ́run bínú sí yín. Ó ṣe pọ́n yà ṣáà ò ní, ó ṣe tó wù ní. Mo bẹ̀ yín torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ kàn ní ètò fún ọwọ́ kẹ̀kàn létò fún yín, ó ti tán. Ibo lọmọ yẹn ó máa gbé? Kí ni ó máa jẹ? Àwọn ìtọ́jú wo la máa fún níwọ̀n bẹ́ẹ̀ ṣe mọ́? Ó burú kọ́ ta machine ẹ̀ nítorí pé ó tọ́jú ọmọ yìí, ó burú fa. Kí ló kù tí ọmọ jẹ́ ń gbò ti ta machine? Ebi ní iṣẹ́ rẹ̀ náà nu, iṣẹ́ tẹ́jọ́ ṣe tẹ́ fi jọ pàdé náà nu. Kò yẹ kó pilẹ̀ ta machine. Ẹ mọ̀ tọ́jú ẹ̀ kọjá bẹ́ẹ̀ ṣe mọ́. Àtìyá àti bàbá àti bàbá rẹ̀ àtìyá rẹ̀, ẹ gbọ́ mi yé o, ẹ mọ̀ tọ́jú ẹ̀ kọjá bẹ́ẹ̀ ṣe mọ́, ẹ sì mọ̀ dín ìtọ́jú ẹ̀ kù síta àwọn tó dá pé kẹwàá deprive ẹ̀ ní right ìtọ́jú nítorí pé ẹ rò pé ọ̀dà pé. Tó bá jẹ́ pé wọ́n ní oògùn wà tó lè lo, 100,000 wà, 150,000 wà, oní 25,000 wà, 10,000 wà. Tó bá ṣe pé ìmọ̀ bẹ́ẹ̀ ṣe mọ ọba tó da tọ́mọ̀ mọ̀ jù fún yín, ọmọ pé ẹ̀ ju ẹ̀ mọ̀ ju 10,000 lọ, ẹ̀ mọ̀ wò ó 25,000. Oní 10 ní kẹ́ ẹ rà kẹ́ ẹ fi tọ́jú ẹ̀ táìmù yẹn, torí pé kìí ṣe pé ẹ má fi ṣàbòsí sí o, wípé ẹ fi ń bínú sí ẹ wàá ronú 10 bẹ́ẹ̀ ṣe mọ́ ní o. Bí Ọlọ́run bá tún wá gbé ọwọ́ yín sókè díẹ̀ sí, tẹ́ ẹ bá tọ́lọ́run bá jẹ́ kẹ́ ẹ tó tó ní 25,000, ó 25 náà ni ẹ tún rà kẹ́ ẹ tún fi tọ́jú ẹ̀ táìmù yẹn. Ó bá wọ Ọlọ́run, ó lè dá padà kó rí bá a ṣe rí. Ojú àwa èèyàn ló ti já bínú o, ó lóore wájú Ọlọ́run bó ṣe rí wọn o, àsíní ọ̀rẹ́ wájú Ọlọ́run o. Ó lè jẹ́ pé ìtọ́jú tá a bá nawọ́ sí lọ́lọ́run ó fi kẹ́ wa o. Mo rọ̀ yín torí Ọlọ́run, ẹ sà, níwájú gbogbo ọmọ Nàìjíríà, kí lẹ fẹ́ ṣe lórí ọmọ ìbáyìí tá a sì kúrò nínú wàhálà yìí pátápátá, tí ò ní jẹ́ wàhálà ìyá rẹ̀ nìkan mọ́, tí ò sì ní jẹ́ tẹ̀yìn náà nìkan, tí ó jẹ́ joint responsibility láti take care?
Ẹ ṣé Aláàjì, mo dúpẹ́ pọ̀ ní ọwọ́ yín. Mo àníyàn mi kọ́ ló wọn fi dá mi lẹ́jọ́. Gbogbo tí n bá ní ní agbára, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé gbọ́dọ̀ ṣàbòsí, wàá máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ point kan tí ń wá tán sọ fún un ní sálínsílé, ẹ jẹ́ n clear rẹ̀. Ó ti wò pé bóyá kí n wá gbé. Wọ́n wá sọ fún sálínsílé wípé ta ló tọ́jú tiẹ̀? Ó ní ìyá ni. Wọ́n wá sọ fún un wípé òní ó tọ́jú ọmọ ẹ̀, pé ọkọ tó fẹ́ gan tó bá gbà wípé òun ò lè gbé irú ọmọ báyìí sọ́dọ̀, pé ọkọ yẹ kó lọ ọkọ, pé òní ó tọ́jú ọmọ ẹ̀, àmọ́ kí n máa ṣe ojúṣe mi fún un gẹ́gẹ́ bí ẹjọ́ tán dá ní sálínsílé. Mo wá sọ fún wọn ní sálínsílé ńjọ́ yẹn wípé èmi ọ̀kan tí ẹ lè gba ọmọ tí ó bá sí ìyá rẹ̀ sìn mọ́ kí n gbà tọ́jú mọ́, torí experience tí mo ní pẹ̀lú ọmọ mẹ́ta tí àwọn kú tí mo dá tọ́jú. Tán bá bí ẹ̀wọ̀n ṣe le tó Nàìjíríà, tán bá sí ẹ̀wọ̀n lẹ̀, tán bá ní kéèyàn máa lọ ọbẹ̀ tàbí kọ́ máa dọ́mọ tọ́jú kọ́ máa níyà, ó dáa kọ́ máa lu ẹ̀wọ̀n ju pé kọ́ máa dọ́mọ tọ́jú lọ, ní experience tí mo ti ní.
Ṣùgbọ́n ẹ̀ lẹ́sìrẹ́sì tẹ̀ wọ́n.
Ah! Èmi mọ ọmọ tó jù mí rí Aláàjì, ọmọ sọ̀rọ̀ ó dá tọ́jú. Tí ọmọ ń bá là tó bá lu tó bá di gómìnà, ìjà téèyàn jẹ kò lè kọ́fà rẹ̀. Gbogbo abẹ́ amáyé ò lè fojú sunkún.
Ọkọ àtìyàwó wọn ní túká. Ò ní ò ní kú.
Alájí, ẹjọ́ nítorí Ọlọ́run. Ṣé mọ̀ pé wọ́n ń tẹnu mọ́ ọkọ mi, ọkọ mi? Nígbà tí mo kúrò lọ́dọ̀ rẹ̀, mo ṣáájú, wọ́n dìídì pè mí, òun àtìyàwó rẹ̀, pé kí wọ́n á wo ìyàwó òun tó ń fẹ́ fẹ́. Wọ́n ṣe wedding. Ẹ̀yìn ìgbà tó ṣe wedding ni mo ṣe lọ rí màrí o. Kìí ṣe mi mo kọ́kọ́ ṣèyàwó, torí ń pariwo pé èmi ń lọ́kọ, èmi ń ṣe kinní kan, èmi bímọ o. Ẹ̀yìn ìgbà tó ṣèyàwó ó papọ̀.
Sọ̀rọ̀ tá à ń sọ.
Nígbà tó ń tẹnu mọ́ ọkọ, òun tẹnu mọ́ pé ó yẹ kọ́kọ́ tèmi tí ò bá ti lè gbọ́ ọmọ kinní kan kinní kan. Ọmọkùnrin náà ní í ṣe wàhálà, ní ràn mí lọ́wọ́ pẹ̀lú ọmọ yìí, ní ràn mí lọ́wọ́ pẹ̀lú ẹ̀. Ó wá ń tẹnu, ó wá ń tẹnu mọ́. Ṣé kí ìyá mi ó kú ni?
Alhaji, ẹjọ́. Torí àkókò, Alhaji, sẹ́ẹ̀rí tẹ́mi fẹ́ gbìyànjú àti sọ ni pé àdánwò tí ọba tí ń fi gba ọmọ lọ́wọ́ rẹ̀, Ọlọ́run ní jẹ́ ọba láíláí.
Èmi ò tiẹ̀ ní kú.
Tí ó bá jẹ́ pé ìyàwó tó bí ọmọ fún mi bá ń bẹ láyé ń sọ̀rọ̀.
Alájí, Bàbá gbọ́mọ lọ ní kókó.
Alhaji, tó bá jẹ́ pé ìyàwó tí tó bí ọmọ mẹ́ta yẹ fún mi, tó bá kọ́kọ́ lọ sí Kánò ni, ń lọ pè ń Kánò pé ọ̀nà tó dá Ọ̀nà tó dá kọ́ wá tán pẹ̀lú tí ojú rí gẹ́gẹ́ bí tẹ́ máa bá lọ, Alhaji, wípé ọmọ rẹ̀ kó wà lọ́dọ̀ ẹ̀, ìtì ń bá ní lágbára gẹ́gẹ́ bí ojúṣe.
Èkíyà mi ni mọ́ ṣẹ́ fún ọ o.
Mo ń bọ̀.
Èmi àti èsọ̀rọ̀.
Mo ń bọ̀.
Yes, sir.
Mo it's alright, mo ń bọ̀. Ó yá, kí ni ẹ fẹ́ sọ, màmá? Ẹ ní ìṣẹ́jú kan.
Ẹ ní sọ.
Àmì, àmì.
Ẹ ní sírí.
Àmì.
Gbogbo àgbẹ́kẹ̀lé yín ò ní.
Màmá, kíákíá kíákíá kíá, tẹ́ bá fẹ́ sọ ni ẹ sọ.
Ẹ wò bí ẹ ṣe ń lànà ó ló wọn bá lóòkọ̀ jẹ́.
Màmá, ẹ ṣe, ẹ ṣe, ẹ máa sọ yẹn lẹ́yìn ìjọba tó ń bọ̀. Ẹ máa júwèé ibì kan fún yín. Ẹ gbọ́ ọmọ yìí lọ bẹ̀. Wọ́n máa ń gba irú ọmọ yìí lọ́wọ́ èèyàn bí ìgbà tó ọmọ wà ní school ni. Èèyàn wà máa san owó school fún wọn, owó ọbẹ̀ fún wọn. Orphanage home ni wọ́n wà Nàìjíríà, wọ́n wà nìbàdàn, wọ́n wà l'Àbújá, wọ́n wà káàkiri. Jesus Kids ni wọ́n ń pè wọ́n, Jesus Kids. A mọ̀ wọ́n dáadáa. So tá a bá fún yín nọ́mbà wọn, ẹ sọ pé látọ̀dọ̀ Oríyọmí Hamzat lẹ ti gbọ́ ọmọ wa. Lọ́jọ́ tẹ́ ẹ bá lọ, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ gbọ́ ọmọ yẹn lọ. Ẹ̀yin ọkọ̀ bọ̀wé bíi bàbá, òun ọkọ̀ bọ̀wé bíi ìyá. Ojúṣe tí wọ́n tẹ́ bá máa ṣe, wọ́n á jẹ́ kẹ́ ẹ gbọ́. Wọn èyí fara níyàn bíi orphanage home ni. Owó kéékèèké náà máa ń gbà. Irú àwọn ọmọ báyìí làwọn dẹ̀ máa ń tọ́jú. Ìyẹn ò jẹ́ kẹ́yìn méjèèjì kẹ́ ẹ sinmi. Ẹ ti gbọ́, ẹ dìde.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde lórí fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí. Aago pélébé tó wà nísàlẹ̀ yìí, òun ni ẹ máa bá mi tẹ. Òun ló máa máa ta yín lólobó ní gbogbo ìgbà tí n bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, kẹ́ ẹ máa bá mi pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ pín sílé, kẹ́ ẹ pín sóko, ẹ pín sí gbogbo àwọn èèyàn yín tó ń bẹ lóko, tó ń bẹ nírìn àjò, kó máa lè máa rí ẹ̀kọ́ kan àbí kejì máa mú jáde lórí fọ́nrán wọ̀nyí o. Ẹ mà ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì Agidigbi Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà. Ire mo tún padà wá bá yín o.